Ṣe é gbé náà, kò ṣe é gbé, ó ṣe é gbé náà, kò ṣe é gbé, ìbá ṣe é gbé, máa gbé tèmi. Erin kú lóko, àkókè wálé, ẹ̀fọ̀n kú lóko, à ń yọ̀ ṣẹ̀ṣẹ̀. Láàrin kakú nílé àkókè roko, ojú ẹlẹ́kùn a máa ṣáná, ìrù ẹlẹ́kùn ó ń yòwèrè, etí kan ẹlẹ́kùn méjì abẹ, bá ò rákọ̀ṣù àfẹwùrà gúnyán, bá ò rẹ́lẹ́rẹ́ àmọ́ ṣàná lọ. Tó bá kan ní àkúnlẹ̀ wíjọ́, bí òde kan ní àmọ́ ṣàná lọ, àbájá ó kẹ́kẹ́ ìgbóhùn náà ó ṣe é gbé náà, ó ṣe é gbé.
Ẹ káàbọ̀ sórí ètò wa yìí, ètò Ìjìnlẹ̀ Ayé Kò Tọ́. A dúpẹ́ pé a pè yín wá. A ti pè yín lẹ́ẹ̀kan rí náà tẹ̀ ti wá. Ó dẹ̀ ṣe jẹ́ pé ẹ wá yẹn, ó wá ń dùn mọ́ wa pé ó tún wù wá kẹ́ tún padà wá. Ní ọ̀rọ̀ yóò pè é, àjọṣe wa kò ní bàjẹ́. Èmi ni Lájọ̀lá kérò ògbó ìkókó. Lájọ̀lá ń jà nílé, òwò yìí ń jà lóko. Lájọ̀lá ọmọ ń ṣe ní ọ̀yọ̀yọ̀ ọ̀yọ̀yọ̀ má yọ̀ ọmọ ń ṣe ní kò lè pa ní. Ọmọ ní apágun máa ń ta mẹ̀lẹ̀ láwọ̀. Lájọ̀lá yìí kò ń bá ṣòwò, kò ń bá jèrè, kò ń bá lówó lọ́wọ́ wọn, àmọ́ kò ń lájọba ní rẹ́mọ. Èmi ní Chief Lájà Olúfẹ́mi Ṣófẹ́lá. Ẹ fún wa lórúkọ yìí.
Ẹ ṣé, ṣé mo bá yín dáadáa? Èmi ní Alàgbà Owólabí Orílẹ̀ tí mo ń gbé ní Olúwafẹ́mi, Ọlọ́runfẹ́mi ní Ìfàkọ̀.
Ìfàkọ̀. Ọmọ ìlú wo ni?
Ọmọ bíbí ìlú Ọ̀yọ́ ni.
Ọ̀yọ́, ọmọ Ọ̀yọ́ ni.
Bẹ́ẹ̀ sà.
Ṣé Ọ̀yọ́ ni bàbá tó bí yín?
Ọ̀yọ́ ni bàbá tó bí mi.
Màmá tó bí yín ńkọ́?
Ọmọ báyìí sí Abẹ́òkúta.
Ọmọ Abẹ́òkúta ni. Ká pè yín ní ọmọ
Ọ̀yọ́ gbà.
Bẹ́ẹ̀ Ọ̀yọ́, Ọ̀yọ́ bẹ́ẹ̀.
Ọ̀yọ́ gbà.
Ọ̀yọ́ gbà, Ẹ̀gbá, Ọ̀yọ́ gbà. Torí pé mi ò mọ reason tí wọ́n máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ èèyàn pé ọmọ ìlú ni tó jẹ́ tí bàbá nìkan náà sọ. Ṣé ìyá òbí yan ni?
Bẹ́ẹ̀.
So ọmọ Ọ̀yọ́ gbà nìyí.
Ẹ yẹn ò ṣe nǹkan kan ṣe rí, ó ti wà látètè kan ṣe. Ṣé mọ̀ pé ká fi wé pé tí aláboyún náà bá bímọ, tó bá lóyún, tó bá máa kì í ẹjọ́ tí ẹ bá gbàgbé, ṣe lè rán mi létí? Wọ́n á ní ká gbóhùn ìyá, Ká gbóhùn ọmọ.
Ká gbóhùn.
Ṣé kò yẹ kí bàbá fọhùn?
Ọ ti ṣòjòrò ń bẹ̀. Àgbóhùn ìyá, àgbóhùn ọmọ.
Ṣé kò yẹ kí bàbá fọhùn?
Nǹkan tó yẹ ṣẹlẹ̀ ni pé nítorí pé ìyá gbé nǹkan síkù.
Ẹ bàbá ló ń sáré kiri.
Ẹ ọ̀rẹ́ òun fọ̀ wọ́n all the time ni. Ẹ jọ̀ọ́, irú iṣẹ́ wo lẹ ń ṣe?
Mo ń ṣiṣẹ́ amúnidára tí a mọ̀ sí tailor.
Tailor. Tailor ni iṣẹ́ yín àbí fashion design?
Ayé ló da ayé ọ̀làjú.
Sọ̀rọ̀ sókè.
Ayé ló da ayé ọ̀làjú tí alágbàfọ̀ di dry cleaner.
Tí alágbàfọ̀ di dry cleaner. Torí ìjọsí lọ́hùn, alágbàfọ̀ wọ́n máa ń fọ wàtá, wàtá tí ò ní lọ rárá, wọ́n á tún lọ míì, ó wá di pé alágbàfọ̀ di dry cleaner, yes.
So tailor ló di fashion designer.
Beauty fashion designer. Okay. Tailor tí kì í ṣe lábẹ́ pẹ̀tẹ́sì. Torí àwọn kan máa ń sọ pé àná àmì tailor ń dájú pẹ̀tẹ́sì.
Tailor ní ṣọ́ọ̀bù mi lè ṣe tailor náà jà.
Ẹ̀ẹ́dẹ̀ kì í ṣe tailor tá ń gbé káàkiri.
Èjìká ní ṣọ́ọ̀bù làwọn.
Èjìká ní ṣọ́ọ̀bù wọn yẹn, okay. Tailor ní ẹ máa ń gbé aṣọ. Ṣé aṣọ tí yín tẹ́ ń wọ̀ ẹ̀yin lẹ ń gbé àbí wọ́n bá yín rántí yín nítorí kó má lè dàbí ẹni pé.
Ṣé tailor kan lè gún gbáṣọ lọ fún èèyàn kó bá ránṣẹ́?
Ẹ̀yin la máa bi léèrè ṣé
Ọ̀dà lọ́dọ̀ lọ́dọ̀ tèmi o, èmi lèmi rán àwọn aṣọ tèmi ń wọ̀.
Ẹ níyàwó, ẹ bímọ, àbẹ́ẹ̀kọ́? Èyí náà lè bí àwọn ọmọ yín àbí?
Ọ̀gbọ́n wa tọ̀.
Ẹ ṣọ́ pé ẹ̀yin náà lè bí wọn ṣá.
Wọ́n ṣe lóbìnrin ló mọ bàbá ọmọ, àti pé ju gbogbo ẹ̀ lọ, ẹni tó bá sùn tó ní lóyún lọ. Àti pé wọ́n máa ń dáṣà kan lẹ́kọ̀ọ́ pé kò sọ́mọ àlè lẹ́kọ̀ọ́.
Ọ̀rẹ́.
Pé kò sọ́mọ àlè lẹ́kọ̀ọ́.
Ọ̀làwọ̀ ìdílé. It's all right. Ó dà, kò burú, ègé mẹ́ta ni ètò wa yìí.
Ègé kìíní ni òwe, ìkejì ní àṣà, ìkẹta ní ìjìnlẹ̀ pampam. Ìlà ṣe ń jẹ́ ìjìnlẹ̀ ayé kò tọ́. Ìgbàkigbà tí ẹ bá rántí ohunkóhun láàrin ẹ̀ fi sí. Ẹ wá sọ òyìnbó, kò sẹ́ni máa mú yín bí. Ó lè sọ òyìnbó, ẹ lè sọ ohun tó bá wù yín, ẹ lè sọ Haúsá, provided táwọn tó wà níbí bá gbọ́.
Ṣé mi ní fi òyìnbó pera mi lólè ṣá?
Ẹ ó lè ṣe é. Ẹ lè ṣe é.
Torí nígbà tí ẹnìkan tán lóun ní chief, bí chief ṣe ń bọ̀ nígbà tó máa sọ, ó lóun dúpẹ́ lọ́wọ́ arákùnrin tó wà lọ́kàn yẹn, ó ti pè ń chief bíbá ilé ẹ̀kọ́.
Èdè ẹnu ló fà á. Èdè ẹnu ló fà á.
Slip of tongue.
Slip of tongue, that's right. Ẹ jọ̀ọ́, ẹ pa òwe márùn-ún fún wa. Kí lè sọ fún mi.
Òwe àkọ́kọ́ tí ó wá sí mi ní ẹ̀mí ni pé bá ti ṣe làwí, kò sẹ́ni tó yàn yàn lódì.
Ó ti wà. Ẹ kúrò ní ẹ̀. Àwọn èèyàn kan ti ń yan àyàn wọn lódì.
Bí báwo?
Àrẹ tẹ́ ń bá sọ pé mo yan àna mi lódì nǹkan.
Ayé ló dá, ayé ọ̀làjú lẹ́yìn àná yín lódì.
That's right. Ayé ìjọsí.
Ayé ìjọsí.
Ẹ bá sọ pé òwe ìjọsí
Ẹ òwe tèmi náà pa ojú òwe èmi kì í ṣe òwe àná. Òwe ìjọsí ni mo pa.
Ẹ ó dà bẹ́ẹ̀ yẹn, mo lè gbà bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, mo tún fẹ́ béèrè nǹkan kan.
Mo wà ní.
Ok, jẹ́ ká máa bí ètò lọ. Bóyá mo tún gbọ́.
Òwe kejì tí n bá tún ṣe ni pé àfisọ́kàn ló lè ní, kò sẹ́ni tó rùn kíkùn.
Ok, ó lè wá rán yín.
Kò sólè ràn wá, òwe lẹ ní pa. Ẹ béèrè ọ̀rọ̀ lọ́mì.
Ok. Kí ló ṣe wá jẹ́ òwe olè lẹ́yìn rí pa? Torí nǹkan tí èèyàn bá ń ṣe, á mọ bó ṣe máa defend ẹ̀ ní ṣe béèrè o.
Ẹ sà, Ẹ jẹ́ ká go straight to the point. Nǹkan tẹ béèrè lọ́mì ẹni kí pa òwe fún yín.
Bẹ́ẹ̀ ni.
Kí dẹ̀ sọ ìtumọ̀ ẹ̀. Mo dẹ̀ dá yín lóhùn pé àfisọ́kàn ló lè ní.
Ni ó lè máa ń ní.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó rùn kíkùn.
Ok, ó dá ìṣàlàyé.
Torí àsìkò tí oorun ń dùn mọ́ ni ló lè ń jáde. Tó lè náà bá dẹ̀gbẹ́, tó bá fẹ̀gbẹ́ lélẹ̀, oorun á gbé lọ.
Òun á gbé lọ.
Àmọ́ gbọ́dọ̀ àdìọ́kàn ẹ̀ tó ní pé à ń jáde láago 7 o.
Láti lọ jalè.
Láti lọ jalè o.
Ẹ ló jẹ́ kí n béèrè bóyá.
Ẹ kò sólè ràn wá, ẹ̀gbọ́n, mo ti mọ ibi tẹ́ lọ.
Bóyá mo gbọ́.
Ìyẹn nìdí àtìtúmọ̀ ni pé gbogbo nǹkan tí èèyàn bá fẹ́ ṣe, kó fi sọ́kàn kó bá lè wá sí ìmúṣẹ.
Kó bá lè ṣe. Ṣe méjì méjì.
Èyí tó tún dà bẹ́ẹ̀ ni pé ìpàkọ́ onípàkọ́ láàrin ẹ̀yìn ẹlẹ́ni ní rí tẹ̀lé. Ìtumọ̀ ẹ̀ ni pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wà nísìnyí, ṣe mọ̀ pé lójú ara yín ìwà yín dà.
Ẹ gbà bẹ́ẹ̀.
Lójú ara yín tí yín nì.
Ok, lójú ara mi.
Tí lójú ara tí yín ni mo sọ, mi ì sọ pé mo gbà bẹ́ẹ̀, tá ń sọ fún yín pé ìwà yín dà.
Ẹ sọ pé lójú ara.
Ẹ mo ní lójú ara yín ìwà yín dà.
Ok.
Àmọ́ lójú àwa táwa ń wò yìí, ah, bàbá yìí ó dẹ̀ kú díẹ̀ ń bẹ̀ yẹn, bẹ́ẹ̀ kò mọ́. Èyí tó pẹ̀kun ẹ̀ tó parí ẹ̀ ni ẹni burú mọ̀, ẹni tí ó sọ fún ló ń wá.
Kò lè sọ pé ṣé wo orúkọ tó ń fún mi o, ṣé wo orúkọ tó ń fún mi o.
Òun náà ti mọ̀ pé Òun burú.
òun burú.
Kò dẹ̀ sẹ́ni tó tó gbéná kojú ẹ̀.
Ẹlòmíì wà o, kò burú, kò mọ̀, kò ó burú, kò mọ̀ kò burú o.
Ẹ̀yin òun náà ni ẹni burú mọ̀, ẹlòmíì mọ̀ pé òun kò sẹ́ni tó burú tí òun ní mọ̀ pé òun burú.
Ó dẹ̀ mo fẹ́ kẹ́ ṣàlàyé.
Tí Yorùbá bá sọ fún yín pé "I'm not tolerate nonsense", tí Ìgbò bá sọ pé "I'm not tolerate nonsense", onítọ̀hún definitely ó ti mọ̀ pé òun burú.
Kò wá jẹ́ kó burú, ẹ jẹ́ kí n ṣàlàyé.
Kò gbà wọ́ sí.
Bíburú pọ̀nà méjì, ẹ̀ tí ń lọ ibi tá ń lọ. Bíburú pọ̀nà méjì. Ẹni tó bá ní policy tó dàbẹ́ ni pé kò ń fi lọ́kùlọ̀ lọ̀yàn, kò dẹ̀ kàn fi lọ No, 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 I don't take that.
Kàn fi lọ òun náà.
Wà ló burú. Àwọn tó burú bí irú ìlú yín, ìlú Ọ̀yọ́ gbà yẹn, tó yẹ pé wọ́n máa ṣàgùn fún Ọ̀yọ́ gbà ń bọ̀ ní wọ́n gbọ́ Ọ̀yọ́ gbà.
Come again. Ẹ bẹ ṣebí ẹ sọ ń sìn ẹ lábẹ́òkúta lẹ ti wáyé.
Bọ́mọ Ọ̀yọ́ Ọlọ́mọdé
Ẹ bá kélé pera yín àbí kílẹ̀? Ẹ ok, tó kò ní.
Ṣe bí Ọ̀yọ́ gbà lẹ pé ẹ ti wá ní Ọ̀yọ́ gbà nísìnyí, ṣé ẹ mọ̀ wípé ẹ Wọ́n lè máa ṣàgùn.
Ẹ ṣẹ̀rí. Ẹ má jẹ́ ká bọ́pọ̀ lọlé olóró.
Mo ní olé òkú, mo ní olóró.
Ẹ Ṣe rí ilé olóró, ibẹ̀ náà ti ń dún yíyó yíyó. Ilé ọlọ́pàá.
Olókòkò.
Tá
Ó dà, mò ń gbọ́, ó dà, mò ń gbọ́. Ẹ pa mí fún wa. Ó di mẹ́ta.
Mẹ́ta. Òwe kẹrin tí mo lè mú wá ni pé ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀.
Mo mọ̀ pé èèyàn sọ̀rọ̀ dì.
Ká má filẹ̀kẹ̀, ká wá lọ filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì.
Kí ló ṣe jẹ́ pé ìdí ni ẹ̀yìn ti ṣe bọ́n filẹ̀kẹ̀
Ẹ ọkùnrin ni mí, obìnrin ló dẹ̀ bí mi lọ́mọ.
Obìnrin ló bí yín?
Bẹ́ẹ̀ ni, tí bá parọ́ fún yín, bọ́ọ̀lù má tó sánmọ̀.
Wọ́n dẹ̀ sọ fún yín pé ọkùnrin ni yín.
Bẹ́ẹ̀ ni, kò dìgbà tó bá sọ.
Ẹ mọ̀.
Ẹni bá fọwọ́ kan tán mi á mọ̀ pọ́kùnrin ni mí.
Okay, it's all right, yes. A lè fìdí síbẹ̀, ẹ ṣàlàyé ẹ̀.
Ṣe rí òwe yẹn, orí ìbejì ni. Mo ní ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀, ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Ìdàkejì ẹni pé ọmọ ẹni ò ní burú, ká lè fẹ́kùn pàjẹ́. Bó ti wù kí ọmọ ẹni burẹ́wà tó, kí wá ra nǹkan bọ̀, kó wá jẹ́ ọmọ tiyín ni màá gbélé lọ́wọ́, kò ṣeé ṣe. Bọ́mọ mi ṣe rí náà ni mo ṣe máa Gbà mọ́ra bẹ́ẹ̀.
gbà mọ́ra. Torí ẹ̀yìn àbíjọ ni.
Bẹ́ẹ̀ ni.
Bọ́mọ ẹ̀ tẹ̀ ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ á jẹ́ pé ìdí tó Bá ń lé ní ìdí pẹlẹbẹ.
Ìdí tó ó bá ń lé ni. Ìyẹn ló fi lọ pé.
So ìdí ọmọ tí kì í ṣe ìdí arẹ́rẹ́, kì í ṣe ìdí àràbà.
Kì í ṣe Kì í dè ṣe ìdí òṣè.
Ìdí òṣè. Ó yá, gbogbo ọdún mẹ́rin.
Ṣe rí èyí tó dà bẹ́ẹ̀ ni pé wọ́n ní tí
Ọ̀dà, ẹ jẹ́ kí mi ràn yín lọ́wọ́ fún kan. Ojú ẹni la ti mọ̀ àkùsí ẹni.
Ojú ẹni là ti mọ̀ àkùsí ẹni. Tí bá ní kí bá yín tu, mo wò pé ní tí mo lè fi wé ni pé èèyàn kì í nígi lóko kó má mọ irú èso tó ń so. Tán bá jí ní aago-káago wípé ọ̀pẹ igi tó wà níbi ẹ̀yìn mọ́tò tẹ gbìn síbẹ̀ yẹn, ǹjẹ́ ẹ lè rántí èso tó tẹ̀ ń so? Á mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ìyẹn ni pé ojú ẹni láti máa kú sí ẹ.
Sàn láàárín.
Ajé mímú ní pẹ̀kọ̀rọ̀. Sàn láàárín yẹn, ó dífá fún pé èyí tí mo tún lè fi kún lẹ́yìn ni pé àìgbọ́fá là ń wòkè, Ifá kan sì para.
Sàn láàárín túmọ̀ sí wípé kọ́lọ́n kó ṣe owó fún gbogbo wa.
Bẹ́ẹ̀ ni, òun náà ni.
Ká dẹ̀ mọ̀ ọ̀nà. Ká mọ̀ ọ̀nà. Ẹlòmíì wà, ó lówó, kò mọ̀ ọ̀nà, kò mọ̀, àbùkù ló ń kàn pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n ẹni tó náwó tó mọ̀ ọ̀nà, kò sí ibi tí wọ́n fẹ́ sọ̀rọ̀. Kì í ṣọ̀rọ̀ pé èèyàn ń pẹ̀kọ̀rọ̀ báyìí o. Kò ibi tí wọ́n bá dá nǹkan lẹ̀, tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀, á sọ̀rọ̀ jáde nítorí pé ó lówó ló máa fi dá sí i. Téèyàn ò bá ní ajé yẹn lọ́wọ́, á máa pẹ̀lú díẹ̀díẹ̀. Sàn láàárín,
ajé ní mú ní pẹ̀kọ̀rọ̀. Ṣé mọ̀ pé wọ́n ní tí olówó bá ń ṣègbọ̀nsẹ̀ sára, àwọn bàbá wa sọ pé wọ́n á ló ń ṣọlá ni.
Àwọn bàbá yín sọ bẹ́ẹ̀.
Bàbá tọ̀dọ̀ yín ò sọ. Ṣé bàbá tí yín ò ṣe Yorùbá ni?
Wọ́n ṣe Yorùbá, kò lọ school. Bàbá mi ò lọ school.
Ṣé ìwé dictionary náà wá sọ pé mò ń sọ, mò ń yọnú ẹ̀?
Àbọ̀ bóyá bàbá
Ṣé dictionary náà ni mò ń yọnú ẹ̀?
Kò burú, ó dà, kò burú. Lọ́dọ̀ wa wọn ìṣù.
Tó lówó bá ṣègbọ̀nsẹ̀ sára, wọ́n á ló ń ṣọlá.
Ó yà wèrè.
Tí tálíkà bá wá tutọ́ lásán àbó ó fún kẹ̀lẹ̀bẹ̀, wọ́n á ní ara ibi tó ti gbé ṣe ẹ̀ dé, gbé ṣe bí ayé kò tọ́. So,
Ó wá dàbí ẹni pé òwe yẹn ó kù díẹ̀ kò lọ bẹ́ẹ̀.
Okay. Ẹ
Wọ́n ṣe lọ náà ni mo ṣe sọ lẹ́ẹ̀kan yìí pé sàn án láàárín Confidently.
Ajé. Bẹ́ẹ̀ ni, nígbà tí ẹrù wà.
Ẹrù wà, ẹ ṣe.
Ẹrù wà lára.
Ṣùgbọ́n tí ò bá sí.
Ẹ̀hún náà ni ọ̀pẹ sọ ni sàn láàárín, ajé nímú ní pẹkọrọ. Sàn táàrin yẹn, dájúdájú ẹrù wà lápò ni. Kí là ń pè lájé? Owó. Tí ò bá sówó lápò, ṣé àwọn pé yóò máa pẹ́ gbẹ́gbẹ́ rìn ni.
Pẹ́kọ̀rọ̀ tẹ nìkan kọ́, wọ́n bá sọ̀rọ̀ pàápàá, aṣọ bó ṣe máa dá sí.
Bẹ́ẹ̀ ni.
Pé kó tó bá sọ ó dàbí ẹni pé mo lọ síbi kan.
kò gbọ́dọ̀ Tá ń gbẹ́nu ẹ sí.
A lọ ṣe meeting kan ni Wọ́n á dábàá pé ká bá try owó ìjọ owó tó kù yẹn o, ká bá rẹ́ni tẹ̀lé ràn wá lọ́wọ́ kó sì yà wá ná.
Wọ́n ti mọ irú nǹkan tí tó wà lọ́wọ́ ẹ̀.
Kan tó ń sọ ni pé ọlọ́dẹ̀ ṣe bàbá wa, wọ́n ní àgbà kí wà lọ́jà kò rí ọmọ tuntun wọ́.
Tó bá jágbá rẹ̀.
Àmọ́ tó ọmọ ọjà àgbà tó dáa lọ́nà pé bóyá tèmi náà bẹ̀rẹ̀ ṣe rí pé sàn án láàárín tó bá yẹ pé mo ti mọ̀ pé wọ́n máa ní kémi náà ṣì dé.
Kẹ̀kẹ́ sí ẹ ní ṣòkò sọ.
Mí ní wúṣọ gbọ́dọ̀ sọ ejò rí ihò kò wọ̀, ìparí òwe píparí lásán ni.
Ejò orí wò kò wọ̀. Ṣé ó lọ́wọ́ tó fẹ́ fi gbẹ́ tiẹ̀?
Ó kù díẹ̀, ẹ rìn lójú ọ̀nà, ó kù díẹ̀.
Ejò orí wò kò wọ̀.
Ó kọ̀rẹ̀ tó kù tíntínní.
Bó ṣe yé mi mọ́. Ṣé mọ̀ pé
Ṣé bàbá ńlá ẹ̀gbẹ́rú ẹ̀ rí lọ́dún yìí jẹ́ pé ìwọ̀n ewì náà ó sì dáa?
Ó lọ.
Ṣó náwó yóò fẹ́ Ejò náwó, ejò náwó.
Ó ṣó lọ́wọ́ tiẹ̀ tó fẹ́ fi gbẹ́? Ọwọ́ inú ló ní, kò lọ́wọ́ ọ̀tá o.
Ohun tó bá tẹ́ bá pa ejò, ọwọ́ yẹn á jáde.
Ṣé láàyè lọ́wọ́ ẹ̀ jáde yẹn?
Ẹ ó tó bá fẹ́, tó bá nílò ẹ̀, ó lè lò.
Kò lè lò ó.
Ọ̀dà tí náà ò bá lẹ́ni lẹ́yìn lẹ́nu.
Ẹ kò lè jókòó kò lódò.
Ó túmọ̀.
Ìyẹn ni pé tí a bá láláfẹ̀yìntì, téèyàn ò bá ní aláfẹ̀yìntì, bó ṣe yé mi sí o, àti ṣàṣeyọrí ó máa nira díẹ̀ fún mi.
Bí náà bá lẹ́ni lẹ́nu.
Tí náà ò bá láláwo rí lẹ́yìn
Tí lẹ́nu lẹ́nu tàbí láláwo kò lè gòkè odò.
lẹ́yìn Kò lè jókòó, kò lè jógun òkè odò.
Mo ń kàn tó jẹ́ kí bó ṣe yé yín sí nówe lọ báyìí ni pé ó dùn mí pé ọmọ Ọ̀yọ́ àti Ẹ̀gbá ni yín, torí Ọ̀yọ́ gbọ́ Yorùbá gan, Ẹ̀gbá náà gbọ́ Yorùbá. Ṣé ẹ ti béèrè pé látọ̀dọ̀ bàbá yín náà lè ti wá? Torí ọmọ Ọ̀yọ́ tó àti Ẹ̀gbá, ó yẹ kó gbọ́ èdè dáadáa pé kò ní gòkè odò. Ìtumọ̀ ẹ̀ ní wípé tí ò bá sí pé ẹnìkan jẹ́ aráalé tó tú àṣírí nǹkan kan, àṣírí yẹn ò ní jáde. Tí náà bá lẹ́nu lẹ́yìn, a ṣe meeting bí báyìí, àní tó bá di bàbá rẹ̀, a máa pàdé fún nǹkan báyìí, ìwà ẹ̀dẹ̀ jáde, àní òkè ó parí. Kó tó dijọ́ meeting ìyá fi sí information tí rí àṣà wọn kan ee ló lẹ́yìn lẹ́yìn olóṣèlú.
Ṣe rí bẹ́ẹ̀ ṣe tú, ó tún lọ bẹ́ẹ̀, bẹ́ẹ̀mi náà ṣe tú, ó tún lọ bẹ́ẹ̀. Ṣe rí Yorùbá ó pín yẹlẹyẹlẹ. Ìdí àtìtúmọ̀ ni pé tí ọmọ Yorùbá bá ń sọ̀rọ̀, just like mo pe ẹ̀ẹ́dẹ́, ẹ mọ̀ bóyá 500 mo fẹ́ pè, ẹ mọ̀ bóyá 500 mo fẹ́ pè, ẹ mọ̀ bóyá 500 mo fẹ́ pè. Àmọ́ ńgbà tẹ́yìn bá sọ ẹyọ kan, èmi á yí padà pé ohun tí mo fẹ́ sọ kọ́ yẹn.
Nítorí kò jẹ́ ẹ̀dẹ́.
Torí pé ẹ̀dẹ́ náà ló bẹ̀rẹ̀ gbogbo ẹ̀.
Eléyìí
Now, ṣe rí eléyìí tí náà ò bá láláwo, ṣé mọ̀ pé Yorùbá náà ló sọ pé àfi ẹni tí a bá sọ fún ló lè dá sàárè àfọ́jú mọ̀.
Ìyẹn ló lọ pẹ̀lú ẹ̀.
Nínú ilé.
Ìyẹn ló lọ pẹ̀lú ẹ̀.
Torí tí ò bá sí information, ìṣòro ní kárà àtàkàn dé kó wá ní ẹ Ẹ bíbí báyìí náà sí bàbá bàbá ká yẹn.
Bí náà sí. Ìyẹn gangan lọ pẹ̀lú ẹ̀.
So ìyẹn mo sọ pé ìtumọ̀ ẹ̀ jẹ́ pé ìtumọ̀ kan tún nìyẹn fún lọ́tọ̀.
Ìyẹn sì dáa fún un. Ti bí yẹn ló kù díẹ̀. A gbọ́dọ̀ gbé gbági nítorí pé àlàyé.
Ṣe mọ̀
Nígbà tẹ́ ẹ sọ ti bí ẹ nísìnyí, ó lọ in line dáadáa pẹ̀lú ẹ̀.
Ẹ sà, ẹ jẹ́ kí èmi náà béèrè nǹkan kan lọ́wọ́ yín. Mi mọ torí mi ń gbé Abẹ́òkúta lọ títí bẹ́ẹ̀ tí wọ́n máa ń béèrè pé ibi tí ò ti wá, ẹ̀yin ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀, ẹ̀dẹ̀ ní
Oní wọn máa ń béèrè.
Ẹ mo ti béèrè, mo ní ibi iṣẹ́ ti wá.
Wọ́n tó wà bẹ́ẹ̀ ló fà.
Ẹ kẹ̀ṣẹ́ mọ̀ pé mo ti sọ.
Ẹ̀gbá lè mi.
Ẹ̀gbá, Ẹ̀gbá gọ̀.
Abẹ́òkúta ní ilẹ̀ tí wá.
Abẹ́òkúta, ibi sí l'Abẹ́òkúta.
Ṣé ẹ dúró, ẹ ṣe mistake o. Bisẹ́ ti wá. Ọkùnrin bí gas. Bisẹ́ ti wá, ìlú èèyàn náà ń béèrè. Tàbí tó ayẹ pé lẹ́kọ̀ọ́ ń bí, bóyá àdúgbò bí téèyàn ń gbé lẹ́kọ̀ọ́ ń bí, ẹ ní sùúrù. Ṣùgbọ́n àdúgbò wo lẹ ti wá? Ẹ ò wí bẹ́ẹ̀.
Ẹ já mi.
Ẹ ò wí bẹ́ẹ̀.
Ọ̀dà ẹ̀jẹ̀ kúkú lẹ làhùn mi ní bàtà ń ké lójú. Ok.
Ẹ dákun.
Ṣáàdúgbò mi.
Ọmọ àdúgbò bo ni yín lábẹ́òkúta? Ìkèrèkú tó kọ̀ tí ò kú bọ̀rọ̀.
Ìkèrèkú mọ́ èrè àti àwọn máa ti àwọn kó ìgbé ni.
Ó Chineke o.
Aláti kìdé lẹ̀ ni.
Ó Ṣé bàbá ṣé ṣáwà owúre ọ̀rọ̀ òwú tí kì í ránrú.
Ó yà ń bò ní ẹ̀yìn. Àwọn mẹ́nu kúrò.
Àwí mẹ́nu kú ní tiwa.
Kí wá ní ti rọrùn. Kò rọ́rọ́.
Kò ránró.
Ọ̀rọ̀ yẹn kò tán lẹ́nu ẹ̀. Kò dẹ̀ ní tọ́nú ẹ̀. Ọlọ́run ṣàánú yín.
Àbí kò ní kọ́ ti yín lẹ̀.
Ẹ ká pàtẹ́wọ́ fúnra wa. Àṣà àti ìṣe wa. Ẹ ṣàlàyé complete aṣọ ọkùnrin wíwọ̀, pé ọkùnrin múra ó ń lọ ibì kan. Bẹ́ẹ̀ ṣe mọ̀ sí ọkùnrin múra ń lọ ibì kan, obìnrin múra ó ń lọ ibì kan, méjèèjì.
Gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ mi, ní ohun tí mo kọ́ nígbà wá láyé ayé àtijọ́, Wọ́n máa ń sọ fún wa pé ẹgbẹ̀rún ṣẹ́ẹ̀tì aṣọ iṣẹ́ ni, àmọ́ ká wọṣọ, ọmọ Yorùbá lónìí.
Ìgbà wáṣẹ̀.
Àkọ́kọ́ náà, aṣọ tí ọmọ Yorùbá ń wọ̀, à ń pè bùbá pẹ̀lú ṣòkòtò. Ó lè jẹ́ gbáríyẹ̀ o, ó lè jẹ́ gúngún o, ó lè jẹ́ a dẹ̀ tún ní ẹ̀wù tá ń pè ní dàńṣíkí. Èyí dàńṣíkí àti bùbá, wọ́n wọ̀ sísàlẹ̀ agbádá alágbádá àní ṣàpárá nítọkùnrin o. A dẹ̀ ní fìlà lóríṣiríṣi tá ń dé sí, àní gọ̀bì alábetí ajá. Ṣe mọ̀ pé àwọn bàbá náà lọ sọ pé tí fìlà bá ti ń kọjá ìpéǹpéjú, wọ́n á máa béèrè ní pé bàbá ṣé ò sí tí ó ti ń di.
Ṣé tí ń bá ṣàlàyé ẹ̀, ẹ tún ní sọ wípé ọkàn náà ló gbà, ọ̀nà ibìkan náà ló gbà, nítorí pé ẹ iṣẹ́ ló dàbẹ̀ ní pé òkè lẹ ti mú ẹwà tẹ mú dé ìsàlẹ̀. Ṣé bóyá mo ṣe gáàdì yẹn, bóyá ẹ tún lè ronú sí i.
Òjò ń rọ̀, kò tí ì dà, ẹni kò tó tànà, ta ló mọ̀ gbà tí tèmi máa dá?
Óyá óyá, ẹ sùn lẹ̀. Nígbà tí ẹ ti mú láti fi ẹ̀wù bá ẹ̀wù.
Mo padà sí fìlà, mo dẹ̀ ti padà sí ṣòkòtò.
Óyá, ẹ sùn lẹ̀.
Mo dé orí ṣàpárá, mo dẹ̀ dórí agbádá.
Tẹ bá ṣe délẹ̀.
Ẹ kí ló wá kù tọmọkùnrin tó fẹ́ wọ̀?
Ṣé ń bí mi ni?
Ẹ ńgbà tí mo ti ṣàlàyé tẹ́ sọ fún mi.
Tẹ́mi bá dẹ̀ sọ.
Ẹ má dẹ̀ fún yín látẹ̀wọ́ yín.
Ok. Lákọ̀ọ́kọ́, pátá lákọ̀ọ́kọ́.
Mo lòdì sí.
Ẹ jọ̀ọ́, tí ẹ bá fẹ́ lọ sóde, ńgbẹ́ ń bọ̀ bí, ẹ kàn wọ ẹ̀wù, ẹ wọ ṣòkòtò, ẹ wọ gbogbo nǹkan, ẹ dẹ̀ bọ̀. Kò sí pàǹtì ń di yín, kò sí bọ́ksà ń di yín.
Inú gbogbo ohun tọmọkùnrin ń wọ̀, a ò lè ka yẹn fún àṣà. Wọ́n ti bí wa mọ́ yẹn, wọ́n ti fi yẹn tọ́ wa láti bẹ̀rẹ̀. Ẹlòmíì lè decide kó má wọṣọ jáde.
Kò complete.
Ah,
kò ṣe ẹ máa gbọ́, kò ṣe é argue, kì í ṣe pé àwa argue bí àwa kọ́gbọ́n ni.
Ẹlòmíì lè ẹ jẹ́ kí n ṣe rí. Bàbá mi, mo fẹ́ sọ fún yín pé tẹ́ bá dá ọkùnrin 10 dúró ń ta, agbára káká lè fi máa rí ìdúró bọ́ksà márùn.
Kí lẹ́yìn ṣe mọ̀?
Ah, ọkùnrin lèmi náà, mò ń rìn gbòòrò.
Ẹ̀yin ò fẹ́ kí ìwọ ṣòkòtò nísàlẹ̀.
Èmi wọ̀.
Ọ̀yà, tó bá ń pé ẹ̀yin máa ń wọ̀, ẹ̀ tí mo pè ó ti di custom.
Ṣé mọ̀ pé iṣẹ́ tèmi ni, mo dẹ̀ ń fi okun làwọn èèyàn lójoojúmọ́.
Torí iṣẹ́ kọ́, ọmọ Yorùbá tó bá máa jáde ńlé, á wọ pátá tàbí drawers, ìná dẹ̀ ń pè ní boxer nísìnyí.
Bẹ́ẹ̀ni.
Á wọ singlet, àwọ̀tẹ́lẹ̀ nìyẹn. Á wá wọ ṣòkòtò, ó lè jẹ́ sọ́ọ́rọ́ pẹ̀lú bùbá tàbí kẹ̀m̀bẹ̀ pẹ̀lú dàńṣíkí pẹ̀lú agbádá pẹ̀lú ṣàpárá. Bí wọ́n ṣe ń wọ̀ ní ẹ̀kan tó wá fi fìlà dé. Tí n bá ṣe mistake, ó dàbẹ́ ní pé stages yẹn ni. Ó bọ́ sí kìnní, ó wọ pàǹtì, kò lè wọ bùbá tán, tàbí kó wọ bùbá tán, kó wá ṣẹ̀ṣẹ̀ wá wọ singlet.
Àbí kó ló ń ṣẹ̀fẹ̀ wá wọ ṣòkòtò.
Wọ́n á ní ààrẹ ò yá. So á mú láti gbé pátá tàbí drawers ń jọ sí gbogbo ẹ̀ làwa tí wọ́n kọjá, á lè ṣe ń wọ̀ ọ́ kàn ní orúkọ tó dẹ̀ ń pè é. Àwa complete ìyẹn ní complete tọkùnrin.
Mo rò pé yẹn á guide yín náà lórí tóbìnrin kí làbò obìnrin ṣe ń múra tiwọn.
Ẹ ṣe rí yẹn, ẹ lè béèrè tóbìnrin yẹn lọ́wọ́ mi, torí tọkùnrin mo sọ, ibi pátá lẹ ti yẹ̀mí gbálẹ̀. Obìnrin ò dẹ̀ múra lójú èmi.
Ẹ dẹ̀ lẹ fẹ́ ìyàwó, ẹ bímọ.
Ẹ̀mi ò múra fún wọn.
Ẹ fẹ́ ìyàwó, ẹ bímọ.
Bẹ́ẹ̀.
Ẹ dẹ̀ rántí pé ẹ lọ sí àkówọ̀njọ rí. Àkówọ̀njọ tí ẹ wá lọ yẹn, ńgbẹ wá ṣetán, kò múra lójú yín, àbí? Yàtọ̀ fún yẹn, ìyàwó yín ni wọ́n ní ẹ̀yìn Ebenezer Obey ló kọ yín ní ìtẹ́lẹ̀ ìdí ẹni o kì í rí ní ti o. Òwe ńlá ni. Yàtọ̀ fún pé ó rí èèyàn tán, pé èèyàn bóyàn ṣe tó lówó, béèyàn ṣe tó lọ́lá, ṣùgbọ́n láti ìbẹ̀rẹ̀ báyìí, ìtẹ́lẹ̀ ìdí ẹni. Ẹ jọ̀ọ́, ẹ má pe ajá lọ́bọ fún wa. Ẹ má pè nítorí pé ẹ ò kì í ṣobìnrin, ẹ mọ ohun tóbìnrin lè wọ̀. Ó dà tí ẹ ò bá mọ̀, ṣé kí n ṣàlàyé?
Ó better.
Òkè tí n bá lè ṣàlàyé, àfikẹ́ ìgbà o. Obìnrin á kọ́kọ́ wọ pátá tàbí drawers bí wọ́n bá ṣe ń wí. Lẹ́yìn yẹn, á wọ tòbí, á wọ tòbí tàbí yẹ̀rì.
Ṣé tìgbà yẹn àbí tí òde òní?
Òde òní lásán tó yẹ àgbègbè yẹn lásán. Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ
Torí gbogbo ìtẹ́ nǹkan alẹ́ yẹn, kò sóbìnrin tó ń lò mọ́ lóde òní o.
Ní gbogbo tó ń lò nísìnyí, kì í ṣaṣọ obìnrin.
Tight ni ó ń wọ̀ o.
Kì í ṣaṣọ obìnrin. Kì í ṣaṣọ
Torí mo rí tó ń wọ tight tí ò tẹ̀ ń wọ pátá.
Àní kì í ṣaṣọ obìnrin. Ṣé rí nǹkan táwa ṣe ń bí ìjìnlẹ̀?
La fẹ́ la fẹ́ mọ̀.
Ẹ má gbàgbé ìjìnlẹ̀ yìí ni pé wọ́n ní àwọn bàbá wa sọ wípé ń gbójú wà lórúnkún, ẹ̀yìn ojú lórúkún rí. Wọ́n fi pòwe ni pé ńgbà tí
Láyé.
So nǹkan tá ń ṣe bí ìjìnlẹ̀ ni bó ṣe yẹ kó rí, bó ṣe ń rí. Ẹ rántí pé mo sọ̀rọ̀ kan níjọ́ kan pé bó ṣe yẹ kó, bó ṣe lè rí kó rí, ó ti kú. Bó dẹ̀ ṣe gbà ń ṣàárẹ̀, bó dẹ̀ ṣe bó ṣe lè rí kó rí jáde, ó dẹ̀ fò gànà. So bí wọ́n ṣe yẹ kó rí láti ìgbà ìwáṣẹ̀, torí báàrí títí à ń rí ìgbà tán ìyá wa tẹ̀ múra ńgbà yẹn lọ́hùn. Now, lẹ́yìn méjèèjì tí mo wí yẹn, àgbékọ́, àwa ṣẹ̀ṣẹ̀ wá wọ ìró, róró, bùbá, gèlè, à ń tún fi pèlè lé. Kò sí pèlè mọ́ o, kò sí mọ́. Tó bá yẹ pé wọ́n fẹ́ lòdì tẹ́ bá wo Tẹ́ bá wo
Wọ́n bá fẹ́ lọ sóde, wọ́n ń lò pèlè. Pẹ̀pẹ́ wọ́n fẹ́ jáde lọ sọ́jà, àbọ̀ ń lọ kíyà Síkírá lọ́ọ̀kan, wọn ò ní lò pèlè.
Tẹ́rí tó de bá tó de bí irú táwọn tí mo wò lánàá, ẹ̀yìn sí Fathia, ó ń ṣe 50 something birthday, òun pẹ̀lú ọmọ onífújì lọ́jọ́ orin wọlé. Irú òde bẹ́ẹ̀, gbogbo àwọn tó bá wá máa lo ìpèlè, wọ́n complete ẹ̀ nìyẹn. Gbogbo àmá ṣe gèrègèrègèrè, but in those days wọ́n á lò pèlè. Ìmúra obìnrin pé nìyẹn, kó tó wá di pé ká ṣẹ̀ṣẹ̀ wà bá sí tọ́ kínní. Ọ̀hún náà ń tọ́ nǹkan òun rèé.
Tìró bẹ́ẹ̀.
Ilé ìtìró rèé. Wọ́n bá ti yọ báyìí, á ti wà ńbẹ̀. Wọ́n ní eyebrow ẹ̀yìn tí wọ́n á fi ṣe báyìí, ó dẹ̀ mú wọn fine dáadáa, wọn wà ń ṣàṣejù. Ṣó ti yé yín? Àwọn òkè ń tọ́ ẹnu bíi tiwa yìí. So bó ṣe jẹ́ nìyẹn sà.
Ẹ nínú wọn, ẹ má gbàgbé o, nínú àwọn sisi London, sisi tí wọn pé láyé ayé ìgbà yẹn náà, àwọn sisi London, àǹtí Èkó, gbogbo wọn tán bá wá sílé, àwọn náà máa ń tọ́ kínní black sẹ́nu.
Kì í ṣe àṣà wa níjọ́sí.
Torí àwọn kọ̀ọ̀kan àwọn
Ìjìnlẹ̀ láwọn tẹ́tí àwọn bá fẹ́ sọ̀rọ̀ ìjìnlẹ̀ gangan, àmá refer sí old age. Àwọn old tádẹ̀ wípé old school yẹn náà ní ayé ìsìn náà ló fi ń ba gbogbo ayé jẹ́. Bó ṣe yẹ kó rí làwà wá sọ ń bí sà. Ìjìnlẹ̀ ayé kò tọ́, bó ṣe yẹ kó rí gangan nìyẹn. Oúnjẹ jíjẹ, ó dàbẹ́ ni pé ẹ mọ̀ pé àwọn Ẹ̀gbá, wọ́n máa ń jẹ iyán àtẹ̀fọ́, àbí bẹ́ẹ̀ kọ́ sà? Àwọn Ìjẹ̀ṣà.
Ẹ̀gbá láfú ni Ẹ̀gbá ń jẹ. Láfú àti ewédú.
láfú àti Ewé èèyọ èèyọ.
Iyọ̀.
Àwọn Ìjẹ̀ṣà, wọ́n ń jẹ iyán àtẹ̀fọ́. Àwọn Èkìtì ń jẹ iyán àtẹ̀fọ́. Oǹdó ń jẹ iyán àti ilá. Àwọn oríṣiríṣi ni. Ọ̀yọ́ ń jẹ àmàlà àti ọ̀yọ́. Ọ̀yọ́ àbí kì í ṣe Ọ̀yọ́ o.
Ọ̀yọ́.
Ìbàdàn, Ọ̀yọ́ náà ni. Àti Kwara. Ẹ jọ̀ọ́, ẹ kọ́ wa bí ó ṣe yẹ ká máa jẹun bó ṣe tọ́. Ọkùnrin ní sà, ọkùnrin lèmi náà, àwa fẹ́ jẹun, òkèlè la fẹ́ jẹ. Ó yẹ ẹ ṣu ẹ̀bà yín ká wò, ẹ ṣù lọ́wọ́ yín, ẹ ṣù bó ṣe yẹ kẹ́ ṣù. Ẹ bú ẹ̀bà báyìí.
Àkọ́kọ́, Téèyàn bá dédìí oúnjẹ, níwọ̀nba bó bá ṣe màdúrà gbà gbà sí lórí, kò dẹ̀ tọwọ́ ẹ̀ kò ti bọnú omi. Tó bá ti ọwọ́ ẹ̀ bọnú omi, ẹ̀tọ́ ẹ̀ kó fọwọ́ kan inú ọbẹ̀ yẹn, kó fi pa ọwọ́, kó dẹ̀ bu òkèlè. Tán bá rò ó tí ó fẹ́lẹ́ tí ò ní kókó, ò nídìí àti jí pọ̀ mọ́ lọ́wọ́.
Ó ṣe bu yẹn náà ló ṣe má fi kọ́
Ló ẹ á kàn fold ẹ̀ pọ̀ ní, ó máa pa ẹnu ẹ̀ pọ̀ ní.
Apá ẹnu ẹ̀ pọ̀.
Ẹ.
Á ṣe rógódó.
Á ṣe rógódó.
Ẹnu báwo ló ṣe pa ẹnu ẹ̀ pọ̀? Ṣé báyìí bẹ́ẹ̀ ṣe sọwọ́ yìí
Ẹ nà ń bá bóyá máa ṣe náà rèé.
Ṣé mo pa ọkọ ń ṣe báyìí?
Àwọn nà nìyẹn, àwọn Yíbò nìyẹn.
Ẹ má tẹ̀ sọ pé àwọn kan àṣà tí ò dá ńlẹ̀ Yorùbá wa Ẹ pàtẹ́wọ́ fúnra yín sá.
Bẹ́ẹ̀ ni.
Ohun tí mo ń fẹ́ gbọ́n gẹ́ gangan nìyẹn o. A ṣe ń kí ni nǹkan ilẹ̀ Yorùbá wa.
Yorùbá ní Ká kí ni táwọn Yorùbá ń bára wọn lóde, ká kí ni ló pọ́n nílé.
Ọmọ jí láàárọ̀.
Ṣe rí nínú gbogbo àṣà ní kíkí, mo gbóṣùbà fúnlẹ̀ káàárọ̀ òjíire. Torí tí ọmọ bá jí láàárọ̀, kátẹ̀ tó sọ̀rọ̀ tọmọ láyé ìwáṣẹ̀, láyé àwọn bàbá wa,
Olúwa ló ń kún.
Tán bá jí láàárọ̀, gbogbo inú ilé kókókó, bàbá lágbájá àjíbí o, mo ní gbóhùn ẹni o, kókókó.
A kí wọn yíká.
Bàbá wọn máa kí wọn yíká.
Àṣà tó dáa ni.
So wọ́n fi mọ ẹni tí ò wálé, wọ́n fi mọ ẹni tó wálé. A tún bọ́ sínú káà, a tún kí wọn bẹ́ẹ̀ ipò.
Kára.
Kára kọ́ mo sọ, inú káà ẹgbẹ́ àgbàlá, àgbàlá ni mò ń sọ. Mi sọ pé Káà ni, kì í ṣe pé káà mọ́tò o.
Káà lẹ́yìn pè. Ó yé mi, kára làwọn kan ń pè é ní Kára tàbí àgbàlá.
kára.
Gbẹ sọ pé káà yẹn, alákọ̀wé Èkó ni wá, káà bóyá kí gbé pè car káà. Èrò yà mí lẹ́nu fọ́tún lọ kíyàn ní káà.
Irọ́, káà mọ́tò kọ́.
A tún bọ́ sínú àgbàlá.
A tún kí wọn káàkiri. So now ó fi mọ gbogbo àwọn tó wà nílé, èyí tó lọ dálẹ̀, èyí tí ò sí, èyí tó lọ dálẹ̀ gan. À mo rí lẹ̀pẹ́ ṣíṣí, mi mọ̀ bóyá ó ti dé. Ṣé rí tó bá padà wọlé, kọ́mọ ẹ̀ wá jí, à màmí, mo ti wá wò yín lẹ́ẹ̀kan, mo rí pé ẹ bọ́ ságbàlá ẹ̀ lọ kí wọn. Tó bá jẹ́ ọmọkùnrin, kó dọ̀bálẹ̀, kó kí màmá ẹ̀.
Wà ní Òbí yẹn ṣá, ẹni òbí yẹn.
Tó bá dẹ̀ jẹ́ obìnrin, kó kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì, kì í ṣe pé kó gbìn gbàdo fún wọn.
Ẹ ṣe, ẹ jẹ́ ká pàṣẹ. Mi ì fẹ́ sọ lórí ọ̀rọ̀ irun dídì, ẹni nípa ẹ̀ lọ sí ìjìnlẹ̀. Ẹ jọ̀ọ́, kí ni tí ẹ ronú sí dáadáa ti question yìí o. Tí ọkùnrin tàbí obìnrin bá ń rẹ́rìn tí ó bá ń sọ̀rọ̀, kí ló túmọ̀ sí? Tó jẹ́ pé wàá ti gbẹ́nu lọ́rọ̀ ẹ̀ kó ti sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rín ló fi ń sọ̀rọ̀.
Àṣà olórin kan ni, ó ní kí ló mú mi gbé fún ẹ ná owó, kí ló mú mi bojú ẹ jẹ́ owó, kí ló mú mi tó àlè ẹ owó. Ṣe rí tí obìnrin tó bá ń rẹ́rìn, tọkùnrin àti obìnrin ń sọ̀rọ̀.
Tọkùnrin bá ń báyàn sọ̀rọ̀, ọkùnrin lèmi, ọkùnrin lèmi, àjọ ń sọ̀rọ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ tí bá ti gbẹ́nu lọ́rọ̀ báyìí, tẹ̀ríntẹ̀rín ni.
Ẹ ìdùnnú pé bóyá láti ti wọlé ni. Owó náà ni.
Ṣé ẹ rò dáadáa?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ kọ́.
Ok.
Bẹ́ẹ̀ kọ́.
Ó yá, ìṣàlàyé fún mi.
Ẹ lọ lẹ́yìn èní ìjìnlẹ̀, ayé kò tọ́ la wà yìí. Èyí tí n bá sọ ń gbà mí, ẹ wá lọ máa ṣe òyìnbó ń pè ní psychology. Ẹ má wò ó pé ọ̀tọ̀kùnrin òbí, ẹ má wò ó, ẹ ti lè nínú àwọn ọ̀rẹ́ tó ń ṣe bẹ́ẹ̀. Ọmọlúwàbí ń tọ̀ wọ́n tó, ọmọlúwàbí ń tọ̀ wọ́n tó. Ẹ tó wá jẹ́ ẹ lè mọ inú ẹ̀. Bẹ́ẹ̀ ni, tó jẹ́ pé tó bá ń sọ̀rọ̀ láyé yìí, tẹ̀ríntẹ̀rín ni.
Bàbá mi kan náà sọ, ó sọ ńjọ́ yẹn, mo wá ń wádìí nǹkan tó mean ní nǹkan tó sọ. Ó ní àwọn àgbà máa ń sọ̀rọ̀ kan, ó lọ ní tán bá bomi sí lẹ́nu, tán bá lọ Ìbàdàn, tán bá ti Ìbàdàn dé ibẹ̀ náà bà. Ó ní ṣé èèyàn rè ni?
Mo ní gáàsì ń rùn.
Èmi ò gbóòórùn.
Ok, mo gbọ́.
Ó ní kì í ṣe èèyàn rè.
That's right.
Ó nínú ẹ̀ lọ́pọ̀ ni, tí inú ẹ̀ ò bá lọ́pọ̀, ṣé kò yẹ kó ti ọ̀fun tí ẹ ò tí kò kò ti dà mí.
Ó ti dà mí Owó yẹn logic ni.
Wọ́n fi bọ́tírì.
Torí wọ́n fi pọ́nlé.
Wọ́n fi pọ́n lé.
Wọ́n fi pọ́nlé ni pé wọ́n fi mọ̀ pé kì í sọ̀rọ̀.
Kì í pè sọ̀rọ̀.
Ìyẹn lèmi náà ti wá sọ fún yín pé ṣe rí ẹni tẹ sọ pé tó bá ń sọ̀rọ̀, Ọlọ́run má bà wá nú jẹ́.
Ọ̀rọ̀ ìbànújẹ́ kọ́ ọ̀rọ̀ tá à ń sọ bí báyìí, ṣé mọ̀ pé Ọlọ́run ò bà wá nú jẹ́?
Ọlọ́run ò bà wá nú jẹ́.
Ẹ má gbọ́ o.
Bẹ́ẹ̀ ṣé mọ̀ pé ayọ̀ jura wọn lọ.
Gbogbo ìgbà yà ń sọ̀rọ̀ láti ẹ̀kọ́. Gbogbo ìgbà tá à ń sọ̀rọ̀ láti ẹ̀kọ́, kò ìsẹ̀ní sọ pẹ̀lẹ́ rìn, àfi sábà kan kò para wa lẹ́rìn, a lè pàtẹ́wọ́ ká rẹ́rìn, tó jẹ́ pé kóun bá ti la ẹnu ẹ̀ láti sọ̀rọ̀, ẹ̀yin ẹ lọ ṣe research lórí ní táwọn bá ń wí. Ìjìnlẹ̀ ayé kò tó ní ọmọlúwàbí ẹ̀ ò tó. Now, wọ́n wá fi oyè lọ yìí pé wọ́n fẹ́ fi ń joyè bàbá àjọ ní church. Lákòókò yẹn náà dẹ̀ wá pé wọ́n fẹ́ fi ń joyè baálẹ̀. Kílẹ̀ ṣe rí sí? Èwo lẹ máa mú àti ìdí ẹ tẹ́ fi mú ìtẹ́ mú?
Ṣe rí ti bàbá àjọ, á níbi téèyàn gbé ẹ̀sìn dé kan tó fi oyè bàbá àjọ lọ. Ti baálẹ̀ náà dẹ̀ rèé, ó ní ipa tí mo ti kó sínú ìlú kó tó di pé wọ́n fẹ́ fi oyè baálẹ̀ lọ̀ mí.
Jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹni sùn, ẹ máa sọ̀rọ̀ fọ̀lẹ́ ẹ̀ tí ìdáhùn question Ṣẹ́rí ti baálẹ̀, usually nílẹ̀ Yorùbá wa ń bí, ẹni bá dàgbà jù nílùú ló ń jẹ baálẹ̀, ló fi ń jẹ baálẹ̀.
Mi ti dáhùn wá.
So kò dìgbà tó kó ipa tàbí kankan. Ṣé tí bàbá àjọ fúnra rẹ̀, ó níbi tó ti máa bá dé nínú ìjọ.
Ìjọ.
Ó lè máa bá débi kankan nínú ìjọ rẹpẹtẹ, á jẹ́ mẹ́mbà àjọ tóun náà ń dáwó, tó ń ṣe nǹkan kan.
Tó ń ṣe.
Ọjọ́ orí ní í ṣe pẹ̀lú ẹ̀, kán dẹ̀ wo àpò ẹ̀ pé a lè ṣe.
Oníṣẹ́ jì lọ́wọ́.
Èwo lẹ́yìn máa ṣù sí méjì? Ẹ̀jẹ̀ sọ díẹ̀ tẹ́ fi ṣù sí.
Kò sí ìyí tí ò lọ láti mú bẹ̀. Ìdí àtìtúmọ̀ ni pé ibi tá à ń lọ ò jẹun, ibi tá à ń yà ló pọ̀.
Ẹ̀yin lọ sí bẹ́ẹ̀.
Ṣe rí gbogbo àwọn olóṣèlú wa yìí, kò sẹ́ni tó fẹ́ lọ tó fẹ́ dé, tó fẹ́ àfọwọ́para ni. Mi ì sọ̀rọ̀ lórí, mi ì sọ̀rọ̀ lórí.
Ẹ má Gbogbo abẹ.
Ní ti baálé àti bàbá àjọ.
Láti kí n já yín sí díẹ̀ kan. Bàbá àjọ, ó máa máa náwó sí ìjọ ni.
Bẹ́ẹ̀ni, baálé dé máa kó lù.
Baálẹ̀ dẹ̀ máa máa gbowó lọlé.
wọlé ni, Torí kò sí gbèrú sọ mí.
Ìwé lẹ́yìn máa fẹ́. Ẹ má purọ́, bọ́kàn yín ṣe rí.
Bọ́kàn tèmi ṣe mu àti pé bí mo ṣe wò ó, máa pè bí bàbá àjọ.
Díẹ̀.
Ìdí àtìtúmọ̀ ni pé ilé ológo tí mo fi torí ẹ̀ mú.
Ẹ̀ẹ́dẹ̀ ń lọ.
Torí pé kò sí ẹni tó fẹ́ ju sáyé.
Ok, wọ́n sọ fún ẹ pé baálẹ̀ ò ní lọ ilé ológo.
Kò sẹ́ni tó lọ tó bọ̀ tó sọ fún wa bó ṣe rí.
Kí ló ṣe wá mọ̀ pé ó ń lọ ilé ológo? Yẹn ká ọ̀nà ìláìtà mo jù ní sí.
Mi ò
Kí ni ìwọ ṣe mọ̀ pé ó ń lọ ilé ológo? Kọ́kọ́ wo ìwà ẹ.
Ọlọ́run ọba, èèyàn ò ní sin bàbá, ọmọ ò ní béèrè àkàrà lọ́wọ́ bàbá ẹ̀ kó gbókùtà lé lọ́wọ́.
Bíbélì ló bẹ̀. Ṣùgbọ́n kinní kan tí mo fẹ́ kẹ́ mọ̀ nípa ilé ológo, ilé ológo, ẹ̀yin yìí ẹ mọ̀ mí dáadáa, èmi náà mọ̀ yín dáadáa. Tí wọ́n bá wo Bíbélì ló ń sọ nípa ilé ológo fún wa. Tẹ́ bá wo gbogbo wa tèmi tàbí wa tiyín, bẹ́ẹ̀ bá lè sọ tiyín, tẹ́ tójú bá ń tì yín láti sọ, ẹ lè sọ nípa tèmi pé mò ń lọ ilé ológo. Àbẹ́ẹ̀kọ́?
Mi ò lè sọ.
Ẹ ṣùọ́.
Mi ò sọ, kó tẹ́ ẹ dájú.
Ẹ̀hẹ́n, tí mo mí adé lè sọ pé bóyá mo ń lọ tàbí mi ò lọ.
Mo lè sọ yẹn. Bẹ́ẹ̀ tọ́jọ́ tèmi, èmi lè fi gbogbo ọwọ́ sọ̀yà.
Inú ẹ ló ti inú yín lẹ mọ̀ ìgbà.
Torí pé
Ṣé ká bẹ̀rẹ̀ sí í rán yín létí àwọn nǹkan
bàbá kan, ẹ̀gbọ́n tèmi, bàbá kan ń bẹ ní àdúgbò wa lọ́dún yẹn lọ́hùn. Ṣé rí bàbá yẹn?
Ẹ jọ̀wọ́, ń wò mí dìde lọ àbí?
Bẹ́ẹ̀ náà ni bàbá yẹn ó wà ládùúgbò wa. Ṣé rí bàbá yẹn ní Ọlọ́run ò ṣe é sìn lọ́dọ̀. Mo ní Ọlọ́run ò ṣe é sìn lọ́dọ̀, ó ní ẹ̀. Mo nígbà wo làwọn máa sìn lọ́hùn? Ó ní tíyàn bá ti ń wọ bíi 60, 70, 80.
Kí wàá ní ìtumọ̀ ìwé?
Ẹ máa gbọ́, ó ní kó wá yí padà.
Kó bá lè wọ̀jọba ọ̀run.
Kó wá bẹ̀rẹ̀ sí, tó bá rí mọ́ṣáláṣí eléyìí, ó ṣètọrẹ àánú. Tó bá rí ṣọ́ọ̀ṣì eléyìí, ó ṣètọrẹ àánú.
Ó nítorí pé Ọlọ́run lòun ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kí ni kó ronú pìwàdà.
Ìsọkúsọ ló
Mo ní tó bá wá di pé tẹ́mi ẹ̀ ò bá wá tó 70 yẹn ńkọ́?
Ìsọkúsọ ni ẹ̀mí sọ pé ìsọkúsọ ló ń sọ láti ọ̀dọ́.
Ó nítorí Ọlọ́run ò ṣe é sìn lọ́dọ̀.
Ó ní èèyàn lè sin Ọlọ́run lọ́dọ̀. Àwọn wọ́n ṣe bring àwa up.
Èṣù.
Ọ̀dọ́.
Ẹ má gbọ́, Ọlọ́run ló ṣòwò, èṣù ló ń pín o.
Ẹni sùúrù, Ọlọ́run ló ń pín owó, onírúurú tí èṣù ń pín. Ẹ jẹ́ ká fi ilẹ̀ bẹ́ẹ̀. Ṣé ẹ fẹ́ sọ fún mi pé ní ayé yìí ẹ ti rẹ̀ ni tó náwó? Ṣé àwọn pé tá a bá sọ pé lágbájá náwó, ah, lágbájá ní nǹkan, owó yẹn pọ̀, lágbájá náwó, ẹni kọ́lé kan láyé ìsìn lẹ́kọ̀ọ́ yìí tó ń gun káà bíi Mercedes, ọ̀rọ̀ mi, ọ̀rẹ́ mi ó ń wò mí, olówó ni. Mi mọ̀ bá ṣe fẹ́ pè lótòṣì àbí olóṣì àbí aláìní. Ẹni wá ní ilé bíi 12 lẹ́kọ̀ọ́ yìí, olówó náà máa pè wọ́n wá ní, "Ah, owó ẹ̀yẹn pọ̀." Ìyẹn ní tàwọn ti ṣù. Ẹ̀gbá tí mo sọ, ìjìnlẹ̀ láwàsà. Ẹ máa lọ ṣe research lórí ìjìnlẹ̀ tá a bá sọ lágbájá lówó. Wọ́n ní àparò kan ọ̀gá jù kan láàbì tó bá gorí ebè. Àwọn tó bá gorí ebè yẹn ni wọ́n ti gba tèṣù. So ẹ fi ilẹ̀ bẹ́ẹ̀ yẹn. So gẹ́gẹ́ bọ̀rọ̀ tá à ń sọ, bàbá àjọ máa máa náwó. Ẹ̀yìn ní ẹ̀ prefer bàbá àjọ nítorí pé ká máa sọ pé owó yẹn fẹ́ má gbà ní ti baálẹ̀ lẹ́ máa prefer, nítorí pé bàbá àjọ máa máa náwó ni, àti baálẹ̀ tó ń gbowó àti bàbá àjọ tó ń náwó.
Ṣe rí?
Kò sí guarantee ẹni sùúrù nínáwó síjọ lọ sọ pé kó gbéyànjú ìjọba wọn.
Náwó síjọ kọ, dídarí ìjọ.
Dídarí ìjọ.
Dídarí ìjọ.
Òun kọ́ ló ń darí ìjọ.
Bàbá ìjọ.
Kọ́ ló ń darí ìjọ. Bàbá ìjọ kọ́ ló ń darí ìjọ. Tí kì bá ṣe àwọn ṣọ́ọ̀ṣì sí, pásítọ̀ ló ń darí ìjọ. Tó bá jẹ́ àwọn ṣọ́ọ̀ṣì ìjọ sí, reverend, bishop ló ń darí ìjọ.
Ẹ sà. Pásítọ̀ tó ń darí ìjọ, ta ló ń fàbọ̀ fún?
Kó fàbọ̀ fún bàbá ìjọ. Bàbá ìjọ Bàbá ìjọ ní wọ́n á carry along, thank you, wọ́n á carry along torí pé bó bá náwó síbẹ̀, kóun náà mọ ibi tí
Ẹ tó máa carry bàbá ìjọ along. owó yẹn lọ sí.
Yóò ti yẹ ìsàlẹ̀, wọ́n máa carry along ni. Kì í ṣe kó má pàṣẹ pé báyìí rárá o. Tó bá pàṣẹ jù, wọ́n á ní.
Tí ẹ ti lé jù lẹ.
Ìwọ ni ìpè àkọ́kọ́ nígbà tá a kọ́kọ́, nígbà ìwáṣẹ̀, nígbà tó ojú wà lórí pé a fẹ́ pè èèyàn ibi tó wà tàbí tó jìnnà, irú sí tó jẹ́ pé fóònù là ń lò tàbí nǹkan kan yẹn. Kí ni ìpè àkọ́kọ́?
Àròkọ ni.
Kó tó kan àròkọ.
Àròkọ, àròkọ ni.
Kó tó kan àròkọ. Ẹ ò gbé oko rí, mi ì bínú. Ìpè àkọ́kọ́ tẹ́ bá lọ, tó bá ní ká pé wọ́n dé ojú sóko, wọ́n fẹ́ rí bàbá mi, ó dẹ̀ ti lọ lóko. Àwọn àmọ́ bí oko ibi tó lọ, wọ́n yóò kó apá bí bàbá pàdé bàbá jáwọ́.
Ẹ oko nìyẹn. Téèyàn bá wà lóko.
Ẹni sùúrù.
Ṣẹ́rí tó bá pẹ́ béèrè ẹni ẹ̀gbọ́ ẹni sùúrù. Ṣẹ́rí
Mo sọ pé ṣẹ́ ìgbà lóko.
Tẹ bá ẹ sọ fún mi pé kí ni ìpè àkọ́kọ́, mo ní àròkọ. Ẹni kó tó kan àròkọ. Tẹ bá pẹ́ béèrè pé ká gbẹ̀ méjì.
Àgbẹ̀, ọ̀rọ̀ àgbẹ̀ ní kọ́kọ́.
Ẹ àbí a lọ sábà, a lọ sáyéré.
Ọ̀rọ̀ àgbẹ̀ ní kọ́kọ́.
Tá bá lọ sáyéré, ta fẹ́ bára wa sọ̀rọ̀, àbí pé mo ẹ dé bíbá yìí, ẹ délé, ẹ béèrè mí sìn, wọ́n wá ní mo ti lọ àbà. Ẹ wá fẹ́ dé, ẹ wá dúró pé kẹ́ gbọ́ bóyá mo wà, mo yìí wà lábà bí mo tún ti gbabẹ̀.
Ṣẹ́rí àròkọ tẹ wí yẹn, ó nídìí. A béèrè èèyàn lé. Mo kàn wá sí ṣọ́ọ̀bù ẹ̀. Mo fẹ́ ṣeré wá síbẹ̀ ni, àbí kájọ ṣe nǹkan kan. Bàbá, mo ló lè wá o. Àgbé fóònù. Bọ̀ láyé ìjọsí tí ó jẹ́ pé ìlú kò yìí pọ̀ tó yìí. Wọ́n máa wù síra wọn ni. Adẹ̀dá bàbá pàpà bẹ́ẹ̀ ni wọ́n ń béèrè yín o. Ṣé rí àròkò special invitation ni? Ṣẹ́yìn náà gbà?
Bẹ́ẹ̀ ni, mo mọ̀.
Wọ́n bá pa àròkò sọ́dọ̀ èèyàn, àfi kó àròkò wá póríṣiríṣi. Ìyẹn ni ti ìpè àkọ́kọ́. Kí ọmọ ìjọ bàbá kó jọ ìyá ẹ̀, kí ló máa ń pè lédè Yorùbá wa? Ọmọ ìjọ bàbá tàbí kó jọ ìyá.
Ẹ ọmọ tó jọ ìyá, ọmọ tó jọ bàbá ẹ, ó gbẹ̀rí ìyá ẹ̀jẹ̀ ni.
Ẹ bá délẹ̀ gẹ́gẹ́ bí.
Ẹ ọmọ tó jọ ìyá, Ó gbẹ̀rí ìyá ẹ̀jẹ̀, tó gbọ́ bàbá ẹ̀, ó gbẹ̀rí ìyá ẹ̀jẹ̀ ni. Tọ́mọ bá wá jọ̀yà, dájúdájú ó fi hàn pé ọmọ ìyá ni.
Ṣé ti délẹ̀? Wọ́n á ní kò jọ ìyá, kò jọ bàbá, àdíjà lẹ̀ ọmọ.
Àdíjàlẹ̀ ọmọ nìyẹn, kò jọ ìyá, kò jọ bàbá.
Mò ń bọ̀, mò ń bọ̀.
Ìyẹn náà wà lẹ́nu mi.
Wọ́n á ní ọmọ kò bá jọ ṣòkòtò,
ló jọ kíjìpá.
Àjọ tóbi ni. Kíjìpá aṣọ ọkùnrin náà sì ni. Bọ́mọ kò bá jọ ṣòkòtò, àjọ tóbi. Ṣòkòtò yẹn ní ti bàbá. Ayé ìgbà tá ń wí kì í ṣe ayé ìgbà tẹ́ ń wọ gádù bọ́ksà o.
Ẹ sà, ṣé mọ̀ pé àwọn Yorùbá kan wà tí tó yẹ pé bí wọ́n ṣe ń sọ lóòótọ́, ó ti di àtẹ̀mọ́ fún gbogbo èèyàn, bẹ́ẹ̀ kò rí bó ṣe yẹ. Irú bọ́mọ òjọ ṣòkòtò á jọ kíjìpá. Kẹ́mọ̀ ẹ̀yin lẹ́yìn ń sọ fún èmi ń sìn pé tòbí ni bẹ̀tẹ̀ báyìí dá èèyàn bíi márùn-ún dúró sẹ́ tẹ̀ ń béèrè lọ́wọ́ wọn, kíjìpá ló máa sọ fún wọn. Ẹ ó dà, ẹ jẹ́ kí n fi nǹkan kan ṣe example fún yín. Ẹ ìpọ̀ ọdún jẹ́ o, ẹ má ìpọ̀ ọdún jẹ́ o, ẹ bá parí ni.
Ẹ̀yin kí n lè rí torí mi mọ ohun tó jẹ́. Ẹ̀yin ẹ sọ.
Ṣe rí táwọn èèyàn bá máa wí, wọ́n á ní àkàlàmàgbò. Àkàlàmàgbò kì í pọdún jẹ. Bẹ́ẹ̀ tí àkàlàmàgbò kọ́ ní nǹkan tó ń sọ ń bẹ̀ o.
Kí náà wá wí?
Ẹ nǹkan wí ń bẹ̀ ni pé ó tọ̀rọ̀ ni.
Ó yà, ó yà, ó yà, ó sì ń correct lọ.
Ẹ nǹkan wí ń bẹ̀ ni pé iṣu kan wà tó ń pè ní àkàrìmọ̀gbò. Ṣe rí iṣu yẹn, ọdọọdún ló ń jáde.
Ẹ dà, ẹ jẹ́ kí n já yín sí. Àní ìjìnlẹ̀ lẹ́wà ká tó máa gbé wa àti ṣiṣẹ́ àárín sí. Akànnàmàgbò kì í ṣe iṣu o. Akànnàmàgbò ẹyẹ ni, 100 ọdún ó sì ń lò láyé lọ. Nígbà tí Ṣìnà ṣe record ẹ̀ sọ pé àkàrà ẹ̀yìn àkàràmàgbò ẹ̀yìn á gbé 1,000 ọdún láyé, ẹ̀yìn ìwọ òrìṣà, irọ́ ló pa. Àwọn tó bá produce record yẹn ò gbọ́ Yorùbá. Òótọ́ ọ̀rọ̀ ní kọ̀ọ̀kan ló máa sọ nísìnyí, á ní àkàlàmàgbò èèpọ̀ ọdún jẹ ó tí ó kò rí bẹ́ẹ̀, but akànnàmàgbò.
Ẹ ṣe mọ̀ pé yẹn lọ lẹ́nu wọn, àkàlàmàgbò yẹn ó sweet, ó lọ direct. Nǹkan tí ṣe mọ̀, ẹ mọ̀ nǹkan tó jẹ́ kí n wá gẹ́gẹ́ bí nǹkan tá a sọ yìí pé bọ́mọ òjọ ṣòkòtò yóò jọ kíjìpá. Ẹ̀yin fi ń yé mi sìn gẹ́gẹ́ bí ọlá ìjìnlẹ̀ ayé kò títọ́ ta wà wípé bọ́mọ òjọ ṣòkòtò á jọ tòbí. Bẹ́ẹ̀ tèmi fi ń yé yín pé tí bá sọ fún yín pé tòbí náà ń pè, ẹ̀yin lẹ́yìn máa prove ẹ̀ fún mi, ẹ̀ dẹ̀ ti prove ẹ̀ wípé ti bàbá àti ti ìyá, àmọ́ kíjìpá làwọn Yorùbá ń sọ.
Ibi tí wọ́n mọ̀ dé ni, ibi tí wọ́n mọ̀ mọ́ nìyẹn.
Ìyẹn lèmi ṣe wá mú example ti
Ó jẹ́ general language. Tẹ́ bá jáde nísìnyí, tí wọ́n bá dẹ̀ tún ṣeré nìkan, tẹ́ bá ṣe ń ṣe fàájì yẹn, sọ pé àkàlàmàgbò, wọ́n ní kì í ṣe kí ni ìpọ́dún jẹ náà máa wí. Àkàlàmàgbò náà máa wí. Wọ́n ní kí ni kì í pọ́dún jẹ àkàlàmàgbò. Ìtọ́ màmá àkàlàmàgbò, ibi tí wọ́n mọ̀ dé.
Bó ṣe yé wọn sí.
Bó ṣe ibi tí wọ́n mọ̀ dé.
àti pé nǹkan gbọ́.
Ìgbà tó jẹ́ pé common something tó ń fi ń Bó ṣe jẹ́.
nǹkan fi ń pè Nǹkan gbọ́.
Ẹ jọ̀ọ́, ó jẹ́ ṣàkíyèsí nǹkan kan sàrí pé apá kan ẹ̀dá báyìí, side ní báyìí délẹ̀, ó ju side kejì lọ. Ó yẹ kẹ́yìn tiẹ̀ mọ̀ gẹ́gẹ́ bí oníṣọ̀nà àbí tailor.
Olórin kan ló lọ ló bọ̀ ló ní bí ò ní tayé nínú, ọmọ ọjọ́ 8 ò gbọ́dọ̀ ya wèrè. Ẹ Ọlọ́run máa fi ká má rogun accident, torí mo láwọn tí máa ń bá ṣiṣẹ́, mo lè ṣe léyìí 39, ìṣe léyìí ní 40.
Corona accident ẹsẹ̀ ti Ilé ìtàǹgbì Naturally.
Torí yẹn ti la accident. Irọ́. Èmi ò èmi ò sí
Naturally. Tẹ́ bá ṣàkíyèsí, tí n bá wá sọ́dọ̀ yín lọ sí náà, tí ẹ bá ń wọ̀n mí, ẹ lọ try nǹkan tí mo wí o. Tí ẹ bá ń wọ̀n 39 yìí, kẹ́wọ̀n 39 yìí, tí ó ń tàn bá wọ ṣòkòtò yẹn, ìkan máa Yọ sókè tíntínní ju kejì lọ.
Gùn.
Bó jẹ́ apá yìí náà, The same thing ni. Ìkan ní kó débí, kíkan wà níbí. Ọlọ́run ti ṣe naturally. Mo fẹ́ kẹ́ lọ ṣe research lórí ẹ̀.
Máa ṣe research.
Ẹ mọ̀ pé wọ́n sọ fún pé ìjìnlẹ̀ lẹ́wà, ìjìnlẹ̀ ayé kò tọ́. Now, nú kó tóbi jù, ó lè máa jẹ́ gígùn, ó lè máa jẹ́ gígùn títí kan ní lógbólógbó ìsàlẹ̀ yẹn, ó máa jura wọn lọ. Ṣẹ́rí ẹ̀yìn jù yìí, ó máa jura wọn lọ. Etí yìí, ó máa jura wọn lọ. Ihò mú tẹ́lá tọwọ́ bò ihò mú yín, ìkan á free ya, ìkejì á lé díẹ̀. Ẹ lọ ṣe research lórí ẹ̀. Bó ṣe rí nìyẹn. Ká tó wá jókòó má ṣe kínní yìí, a máa ń sọ pé ẹni tó bá ní idea tó yàtọ̀ sí ẹ, ẹ jẹ́ ká gbọ́. It's free to everybody, àfẹn tí ò bá gbọ́ òyìnbó, àfẹn tí ò bá gbọ́ Yorùbá. Bó ṣe rí gangan nìyẹn. Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀. Ìjìnlẹ̀ research là ń ṣe, ìjìnlẹ̀ ni. Ẹ lọ try ẹ wò. Apá kan ènìyàn, gbogbo ènìyàn ni. Bójóbìnrin ni ọyàn kan á tóbi jù kan.
Ẹ mú mọ̀ yẹn.
So bó jẹ́ tìbí tìbí dógbódógbó tí Dógbódógbó yẹn, ìṣẹ́ wo náà fi lé yín lọ́wọ́?
Gẹ́gẹ́ bí iṣẹ́ tí tẹ́ fi lé wa lọ́wọ́.
Ẹ má bẹ̀rẹ̀. Ó dáa, tí wọ́n bá sọ pé ọwọ́ pa, ẹsẹ̀ pa, àkókò wo ni ló ní abẹ́?
Ah, àjìn nìyẹn.
Ọwọ́ pa, ẹsẹ̀ Ẹ àjìn bẹ̀rẹ̀ ń gbàwó sí gbàwó?
Ẹ ó bẹ̀rẹ̀ láti aago 1 sí aago 4.
Ó dáa, ká ní ó bẹ̀rẹ̀ láti aago 12 ẹ̀ṣẹ̀ ṣe. Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fúnra wa. Ẹ pàtẹ́wọ́. Ẹ ṣáà díẹ̀ díẹ̀ ẹ̀yìn. Níjọ́sí lọ́hùn, eléyìí ṣì ń ṣẹlẹ̀ torí mo mọ̀ pé ibi tí wọ́n máa gbé ọ̀rọ̀ ìgbà máa dẹ kọ́ṣọ̀ yín. Aago wo làwọn baba ńlá wa ń lò níjọ́sí tó fi ń rìnrìn wọn, tí ó wáyé pé bóyá nísìnyí wọ́n ti sùn, wọ́n á fẹ́ lọ ibì kan ní certain time? Láago wo ló ń lò?
Aago tó ń lò kọjá àkókò díẹ̀.
Ẹ pàtẹ́wọ́ mi, ẹ pàtẹ́wọ́ mi, ẹ má bàa lọ́wọ́. Àkókò adìyẹ.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n bá kọ àwọn ọmọ àkọ́kọ́ tó bá kọ ẹ̀kejì, wọ́n mọ̀ Aago yẹn correct.
Wọ́n ti máa wọ́n ti máa aago ti mọ̀. Bẹ́ẹ̀ ni.
Tí àkùkọ bá kọ àkọ́kọ́, 3 o'clock. Tó bá kọ, ẹ rántí pé Jésù Kristi sọ wípé Pétérù á sẹ́ òun
Nígbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀.
kó tó di pé àkùkọ kọ.
Ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ló ṣe rí. Wọ́n ní Pétérù àbí eléyìí náà já nára wọn. Ah, rárá, mi ò mọ̀ rí o. Wọ́n tún wọnú lóru lọ́hùn. Àkùkọ 3 o'clock, 4 o'clock, 5 o'clock, ó ti di general.
Bẹ́ẹ̀ ni.
Mi ìfẹ́ bèrè nípa pé ká wo ojú ọjọ́ ká mọ̀ dàrú wọn ìyá wa mọ̀, bàbá wa mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Téèyàn tó ń bá bí ọmọ, ìbẹ̀rẹ̀ ayé ẹ̀dá, ẹsẹ̀ 4 ni, ẹsẹ̀ 4. Tó bá dọ̀sán, á di méjì. Tó bá dalẹ́, á di mẹ́ta. Ẹ ṣàlàyé.
Ìyẹn ni àkókò ìgbà tá a bá ń rákòrò ní mẹ́rin yẹn. Ìgbà tó bá ti di pé kò rákòrò mọ́, ó ti ń rìn ní méjì. Tọ́lọ́run bá tún wá jẹ́ kọjọ́ túbọ̀ dálẹ́, so tí méjì yẹn gan ò fẹ́ rànlẹ̀ mọ́, àwa fi di support kẹta.
Ẹ pàtẹ́wọ́ fún ẹ̀ṣẹ̀. Yes, ẹ ṣé gan ni, a dúpẹ́ lọ́wọ́ yín.
Thank you, sir.
Ẹ̀yin náà fi oríṣiríṣi nǹkan yé wa, àwa náà fi díẹ̀ yé yín.
Yes, sir.
A dẹ̀ fẹ́ kí ẹ lọ ṣiṣẹ́ lórí àwọn míì tó dábẹ́ ní pé ó fẹ́ fà bí à ń jiyàn díẹ̀ tàbí tí ò yé wa dáadáa, torí pé ìjìnlẹ̀ ayé kò tọ́lẹ̀ wa. A dúpẹ́ lọ́wọ́ yín bí ẹ ṣe wá yìí.
Thank you, sir.
Inú wa dùn pẹ̀lú yín. Tẹ́lẹ̀ máa dọ́dọ̀ wa ní gbogbo ìgbà.
Kò sí wàhálà.
Nǹkan tẹ́ bá dẹ̀ ní láti ṣe pẹ̀lú wa, ẹ jẹ́ ká mọ̀. Ẹ̀bùn wa yìí, a fún yín kẹ́ lè máa rántí wa. Bí a bá ṣe ti ń Ọlọ́run bá ṣe ti ń pèsè sí, a sì máa fún yín ọjọ́ wa ní.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ibi tí ẹ ti mú eléyìí, èmi lè sọ pé ẹni mọ̀bẹ o, ẹ mọ̀bẹ pọ̀lọ́. Ọlọ́run àfọ̀pọ̀rọ̀pọ̀.
Àmín, àmín, àmín.
Ọlọ́run àfọ̀pọ̀rọ̀pọ̀. Ìjìnlẹ̀ ayé kò títọ́. Ẹ ní kú sọ́nà bí èéfín.
Àṣẹ o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ṣé, thank you very much.
Thank you so much, sir.
Dúpẹ́ o.
Ègbé náà